Àlàní Ọmọ Ìyá Òṣogbo apá kẹta. Àlàní Ọmọ Ìyá Òṣogbo apá kẹta tí a ti ọwọ́ Murphy Àfọlábí kọ. Kí á tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́ bá mi lọ sí comment section láti bá mi dá sí sinimá tuntun yìí tí a pe àkọlé rẹ̀ ní Àlàní Ọmọ Ìyá Òṣogbo. Kẹ́ ẹ sì tún má gbàgbé láti bá mi fún sinimá yìí ní thumbs of likes. Kẹ́ ẹ sì tún bá mi subscribe sínú channel yìí, Ọmọ́wùmí TV. Àlàní Ọmọ Ìyá Òṣogbo tí a mọ̀ sí Murphy Àfọlábí jẹ́ ẹni tí ó fẹ́ràn orin kíkọ púpọ̀. Ní ọjọ́ kan, a rí i wípé níbi tí ó ti ń ṣe eré orin rẹ̀ ni àwọn agbébọn kan ṣe àkọlù sí i ní ojú agbo, tí wọ́n sì gbìyànjú láti yin ìbọn fún Àlàní Ọmọ Ìyá Òṣogbo, ṣùgbọ́n tí ọta ìbọn náà tí ó sì bá Àlàní, ṣùgbọ́n tí ó bá ìkan nínú àwọn ọmọ elégbè rẹ̀ tí a mọ̀ sí Òjó, tí Òjó náà sì jáde láyé. Lẹ́yìn yìí ni Àlàní wádìí lẹ́nu bàbá rẹ̀ bí ìbọn ò ṣe ran òun. Bàbá rẹ̀ Agbọ́dẹmú Amẹ́kúnlóyè sì ṣàlàyé fún un wípé ìbọn ò lè ran ọmọ rẹ̀ Àlàní Ọmọ Ìyá Òṣogbo. Nígbà náà ni bàbá rẹ̀ ṣe kúnlẹ̀kúnlẹ̀ ibi tí òun ti rí agbára rẹ̀. Bàbá rẹ̀ sọ fún un wípé òun gba agbára rẹ̀ lọ́wọ́ Olúgbóngágá, tí Olúgbóngágá sì fún bàbá Àlàní ní àdó Olúgbóngágá. Lẹ́yìn náà ni bàbá Àlàní kìlọ̀ fún Àlàní wípé kí wọ́n má ṣe lọ sí òde eré kankan di ìgbà tí òun bá tó ró òun àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ ní agbára. Ṣùgbọ́n ọmọlẹ́yìn ọmọ rẹ̀ Àlàní Ọmọ Ìyá Òṣogbo ò fọwọ́ sí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ní ọjọ́ kan ni a rí i wípé bàbá Agbọ́dẹmú ó ń yẹ ìbọn rẹ̀ wò. Lójijì ni a rí i wípé Fọláwẹ̀ ṣubú lulẹ̀, tí wọ́n sì sọ wípé bàbá Àlàní ni ó yin ìbọn fún Fọláwẹ̀, tí gbogbo wa sì mọ̀ wípé kì í ṣe bàbá Àlàní Ọmọ Ìyá Òṣogbo. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti subscribe sínú channel yìí, Ọmọ́wùmí TV. Ọmọ́wùmí kí yín o.